Àwẹ̀ ní hospital, ọmọ rẹ ní wọ́n gbé fún ọ. Ìyẹn tún kọ́kọ́ wẹ hospital àwẹ̀ ní mọ́ báyìí pé kò gbọ́mọ míì fún ọ, ọmọ rẹ ní wọ́n gbé fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta, result sọ pé Àríkéwúsọlá.
Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Àkọ́kọ́, mo kí Ọlọ́run látara Oríyọmí Hamzat. Mo kí Ọlọ́run látara Alhaji Oríyọmí Hamzat. Mo wá kí gbogbo àwọn tọ́lọ́run gbáyé lé lọ́wọ́ látara Alhaji Oríyọmí Hamzat. Bàbá, mo wá gbàdúrà fún yín pé ẹ ní tẹnugbó bí ọwọ́. Ẹjọ́ tí ó dọ̀ràn fún yín láyé, tí ó dọ̀ràn fún yín lọ́jọ́ gbèǹde àlùkìyámà, wọn ò ní gbé wá wájú yín. Mo wá tún bẹ lọ́hùn ìdí náà sọ̀rọ̀ntàlẹ́ mustaqim pé kí Ọlọ́run ọba kó máa ṣàlékún mímọ́ yín, kó máa ṣàlékún ọgbọ́n yín, kó máa ṣàlékún òye yín, kó máa ṣàlékún ìmánì yín. Àdánwò tí ó dé bá yín, òṣì tí ó dé bá yín, tí wọ́n ó fi fi owó kékeré tàn yín jẹ, tẹ́ ẹ fi padà nídìí òótọ́, tẹ́ ẹ fi rú òótọ́ ńlẹ̀, tẹ́ ẹ fi ní lè sọ, Ọlọ́run ní jẹ́rú àdánwò bẹ́ẹ̀ ó dé bá yín. Ah! Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ case Ṣakí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Sẹ́rí ẹni tó bá ní orí tó ń rò, tó ní ọpọlọ, mi ì lè pé kéèyàn ronú bíi tèmi, ṣùgbọ́n ẹni tó bá ń ronú jù mí lọ, tó ní làákàyè jù mí lọ, ó yẹ kéèyàn kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ Ṣakí. Tó o bá jókòó sí kọ̀rọ̀ kan, tó o bá ń dá ẹjọ́ yẹn fúnra rẹ pé ah ah, kí ló dé tí wọ́n dájọ́ yẹn báyìí, kí ló dé tí wọn ò dá báyìí, bákan ló ṣe kan dà níwájú tọ̀dọ̀ mi ń bí, ọ̀rọ̀ rẹ̀ á dà gẹ́gẹ́ bí ẹni tí ń wo bọ́ọ̀lù. Ẹni tí sì ń wo bọ́ọ̀lù rèé, wàhálà ẹ̀ ọmọ ìgbàjẹ́ ẹni tí ń gbà lọ, tọ́rẹ́ ẹnu ní òfin máa gbà tiẹ̀. Ṣùgbọ́n mi mọ̀ pé ẹnu tó bá jẹ́ wò ló mọ̀ pé iyọ̀ dùn. Result ti jáde. Ah! Result tí gbogbo ọmọ Nàìjíríà ti ń dúró dè. Kí lè ro tiẹ̀ tẹ́lẹ̀ ìgbà tí result yẹn ò ti jáde? Kí ló rò pé yóò ṣẹlẹ̀? Ta ló rò pé wọ́n ó sọ pé ó ní ọmọ Alhaja Kẹ́hìndé nínú Àfáà Láìdé àti Àfáà Àríkẹ́sọlá? Má parọ́. Bó ṣe rí lọ́dọ̀ rẹ̀, bó ṣe ń rò, ìlèmí náà ṣe ń rò. Kí ló wá dé tí òjò ọjà Àfáà Akéwùsọlá mọ́? Ok, kálá Àfáà Láìdé ni ìwọ náà rò, kí ló dé tí òjò ọjà Àfáà Láìdé? Mo wá fẹ́ bi pé ṣé DNA test ń parọ́ ni àbálájí Oríyọmí gbàbọ̀dé? Ẹ wo the way tí arábìnrin yẹn tó ṣe ń sunkún. Àkọ́kọ́ náà, ẹ̀yin onílàákàyè ni mo fẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Lótìtọ́ àti lódodo, àwọn people yìí, àtàlájì Oríyọmí Hamzat, àtàfà Láìdé, àtàfà Àríkẹ́sọlá àti ẹlẹ́hàá Kẹ́hìndé, èèyàn dẹ́ ní gbogbo wọn. Wọn ń ṣàlùjọ̀nù, wọn dẹ̀ kì í ṣe màláìka. Èmi ò lè sọ pé dandan ẹnì kankan lè ṣe nǹkan kan tó lè perfect, but ẹ jẹ́ kí n máa rọ clear rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Alhaji Oríyọmí ó gbìyànjú, ó fàfọ̀mọ́ níwọ̀nba ibi tọ́lọ́run fún lágbára dé, torí tá a bá dájọ́ tá a dáadáa, Ọlọ́run ó tún dá, because nínú ayé àwọn nǹkan kan pamọ́ tó ṣe pé Ọlọ́run ọba nìkan ló lè rí. Ẹ má sì mí gbọ́ o, mi ò máa prove sí o pé Alhaji ẹ Àfáà Láìdé ló lọ́mọ o, tàbí pé Àfáà Àríkẹ́wùsọlá ló lọ́mọ. Ẹ tẹ̀lé mi, ení nìyẹn. Ẹlẹ́lẹ́kejì, Àfáà Láìdé, Ọlọ́run fọ̀ wọ́n mọ́ díẹ̀ látàrí wípé Allahu alam, Ọlọ́run ọba nìkan ló mọ tó sá pamọ́ àtẹni tó fi nǹkan pamọ́. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Now, Sister Kẹ́hìndé, ẹ jẹ́ ká gbé sínú làákàyè wa. Ẹ wo gbogbo yejú ọ̀nà tí arábìnrin yìí ti gbé case yẹn dé, tí case yẹn ò rí green light kó tó di gbogbo wá ságídígbò. Ṣé ọkàn rẹ̀ balẹ̀ lórí irọ́ tó bẹ́ẹ̀ kó tó ní guts láti gbé wá ságídígbò sá? Ṣèrọ nípa ta ló wà lè fìdí rẹ̀ múlẹ̀ pé òótọ́ ní sọ? Kò tó sí, torí pé kò sí bóbìnrin ṣe lè láyà tó, tó bá dé oríta kan, àwọn nǹkan kan máa ń bà wọ́n náà lẹ́rù. Àmọ́ bóbìnrin ló lè dé, ẹ má bínú ẹ̀yin ìyá wa o. Ṣùgbọ́n boldness tí ọmọbìnrin yìí lè ní tó fi ka gbogbo ibi tó gbé ẹjọ́ yẹn dé tí ó wá gbà fọlọ́hún, àbí ṣé arábìnrin yìí ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ Àríkẹ́sọlá tó sì fẹ́ gbàbẹ̀ yẹn mú ni? Ṣùgbọ́n arábìnrin yìí mọ̀ pé tó ń bá gbé ẹjọ́ yìí dé Àgídìgbò, wọ́n á ṣe òfin tó tó ẹjọ́ yìí. Àwọn míì dẹ̀ lè máa lọ rò pé Àbáláàjì Oríyọmí gbàbọ̀dẹ̀ fọmọbìnrin yìí ni, pé bóyá ń gbà tí àwọn ará Ṣakí ń halẹ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ṣé Àlàájì Oríyọmí lè gbàbọ̀dẹ̀ ṣá? Bẹ́ẹ̀ ni ṣe ń ro, bẹ́ẹ̀ lèmi náà ṣe ń rò. Mọ̀ pé bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń rò. Ní tí àwa tí ì lè mú ìdájọ́ wá. Ah, Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run nípa làákà yín o. Ṣe mọ̀ pé kọ́kọ́rọ́ kan ti ba eyín ajá jẹ́? Torí pé Sister Kẹ́hìndé ti jẹ́ ká mọ̀ pé àwọn ń fẹ́ ẹnìkan káwọn tó pàdé Àríkẹ́sọlá. Wọ́n ti wá dárúkọ ẹni báyìí, wọ́n ti wá invite ẹni báyìí. Ẹ wá jẹ́ kẹ́ni wọ́n wá báyìí, ẹ wá jẹ́ kí wọ́n lọ ṣe DNA test ẹni yẹn ká tó lè rójú ọ̀rọ̀, kí gbogbo wọn mọ̀ torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká mọ̀ kàgbà kó wájú Ọlọ́run. Before, ẹ jẹ́ kí n sáré fún àwọn èèyàn ní updating lórí case yẹn kí wọ́n lè, torí bí ọ̀pọ̀lọpọ̀ lè má ti mọ̀ bí tí mọ̀ pé result ti dé, ọ̀pọ̀lọpọ̀ lè má ti mọ̀ kí ló ṣẹlẹ̀ lórí result, kán máa rò pé bóyá mo kàn ń sọ̀rọ̀ off head. Ẹ jẹ́ àjọ sáré gbọ́ àwọn updating result yẹn.
Tó bá jẹ́ ìrẹ́ lọmọ yẹn ń kọ́?
Láíláyé kò lè jẹ́ mi, kò bọ́lọ̀ jẹ́ mi láíláyé. Ẹni tá a lásìkò rí látọjọ́ tá a ti ń bẹ, èmi àti ẹ̀mí ìdìmọ́ báyìí rí, mi ìdìmọ́ débi tí nǹkan dà wá pọ̀. Àlẹ́ mi àti ò ní nǹkan papọ̀ rí. Ṣé ẹni tí yóò ní nǹkan kan papọ̀, sẹ́ni tí ò níyàwó sànà rẹ̀ mọ́ kú ni? Alájí, kò sí nǹkan kan láyé, nǹkan kan ò dà wá pọ̀ rí. Lóòótọ́ àjọ ń bẹ láti kékeré, ọ̀rẹ́ àti kékeré ni wá. Èyí sì sọ̀rọ̀ ẹ pé bóyá à ń wọlé wọ̀de àbí nǹkan kan, nǹkan kan ò dà wá pọ̀ rí Alájí. Wallahi alazim, kò sí nǹkan kan láàrin wa. So kò lè jẹ́ mi mọ́ lọ́mọ láíláí, kò lè jẹ́ mi mọ́ lọ́mọ.
Kò tí result bá sọ bẹ́ẹ̀ nǹkan?
Láíláyé, láíláyé, result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Tí result bá sì sọ̀rọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, á tún tún result mi sí. Kò lè jẹ́ bẹ́ẹ̀ láíláyé.
Ṣé ẹ pé mi tí mò ń bí lọ́rọ̀ ìtìrí result?
Bẹ́ẹ̀ ni, àní kò lè jẹ́ bẹ́ẹ̀ láíláí, kò lè rí bẹ́ẹ̀ láíláí. Nǹkan kan ò dá wá pọ̀ rí. Àní mi ìdí mọ́ rí njọ́ta tí ń jọ ń bẹ mi ì họ́ọ̀gẹ̀ rí débi tá a sì pọ̀ wáyé láàrin wa.
Ẹ wàá ní nígbàgbọ́ nu DNA test tó bá sọ pé yìí ni?
Láíláyé, result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ láyé, kò gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀.
Ní àwẹ̀ ní hospital, ọmọ rẹ ní wọ́n gbé fún ọ. Ìyẹn tún kọ́kọ́ wẹ hospital àwẹ̀ ní mọ́ báyìí pé kò gbọ́mọ mi fún ọ, ọmọ rẹ ní wọ́n gbé fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta, resort sọ pé Àríkéwúsọlá sáwọn ni Àríkéwúsọlá Muftadeen 0000, Àríkéwúsọlá náà kọ́ ló lọ́mọ. Resort sọ pé àfa Àlàyé, ẹ̀yin kọ́ lẹ ní ọmọ. Àríkéwúsọlá òun kọ́ ló ní ọmọ.
Ganiyat, ìwọ ló bí ọmọ.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, Aláàjì.
Ah. Ṣé result gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀? Ọ sọ tí wọ́n fẹ́, ọ sọ tí wọ́n fẹ́.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, Aláàjì.
Result sọ pé Àríkẹ́sọlá kọ́ ló ní ọmọ.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Result sọ pé àáfàá Láìdé kọ́ ló ní ọmọ. Result sọ pé ìwọ ló bí ọmọ. Ta ni bàbá ọmọ yìí?
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìdí ni Aláàjì, because níbi tí wọ́n ti gba sample wa, níbi tí wọ́n ti gba sample wa, Àríkẹ́sọlá mọ̀ yẹn níbi tí wọ́n ti gba sample wa, Aláàjì. Àríkẹ́sọlá mọ̀ ibi tí wọ́n mọ̀ yẹn níbi tí wọ́n ti gba sample wa?
Ṣé ẹ ti rí pé case still continue, ẹjọ́ sì lọ.
Mo ní evidence lọ́wọ́ mi bí.
You know what?
Bọ́ mo fẹ́ pọ̀ ọmọ Nàìjíríà lákèésí nǹkan kan gẹ́gẹ́ bí ìròrí ọmọdé mi.
Tó o bá
Mo dẹ̀ fẹ́ pa Alhaji Oríyọmí Hamzat, mo fẹ́ pa wọ́n lákèésí Inú mi ó dẹ̀ dùn ẹ̀ tẹ́ jó lólùfẹ́ Àgídìgbò, ẹ bá mi share fídíò yìí.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ nípa ibi tí wọ́n ṣe DNA Lẹ́yìn pé wọ́n gba sample yín,
Ẹ jẹ́ kó dọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat, ẹ dẹ̀ jẹ́ kó dọ́dọ̀ Alhaji Afa Àríkẹ́sọlá, Ẹ jẹ́ kó dọ́dọ̀ Afa Láìdé, ẹ wá jẹ́ kó dọ́dọ̀ gbogbo Ṣakí lápapọ̀.
àwọn tó ṣe DNA test, wọn ní access. Àwọn tó gba sample yín, wọn ní access result, anything tó ní ṣe pẹ̀lú result.
I'm so happy pé Ṣakí sí mi ó dàbí room and parlour. Wàláhì tàláhì sọmọ bíláhì lẹ́sẹ̀láhùbà tó orí ọ̀fẹ́ bá wà fún mi lákòókò yìí, èmi ká yọjú sáfà Àríkẹ́sọlá.
Iléeṣẹ́ tá a ṣe DNA test yìí, máa wo ọ́fíìsì wọn wà. Head office wọn Ó wà ní South Africa.
Torí mo inú mi kọ́kọ́ máa ń dùn tí n bá fẹ́ bá mùsùlùmí ẹgbẹ́ mi sọ̀rọ̀.
Durban, wọ́n wà ní
Ẹ jẹ́ kí n mú láti bí.
South Africa náà máa ń send result lọ.
Alhaji Oríyọmí Hamzat, wọ́n blame Àfáà Àríkẹ́sọlá lérí àkàn torí pé irọ́ tí wọ́n pa mọ́ wọn, tó bá yẹ pé irọ́ wọn pa mọ́ wọn, irọ́ tí wọ́n pa mọ́ wọn jọ wọn.
Tí wọ́n bá ti gbà bẹ́ẹ̀. Náà máa ń send sample lọ. Táwọn bá parí, àwọn wá send result O lè question ẹ̀. Ó lè jẹ́ woman
Látàrí ìrìn àjò tí wọ́n rìn tí wọ́n fi fẹ́ Sister Kẹ́hìndé.
O lè rò pé wọ́n change sample tán gbà.
Inú mi dùn pé Alhaji Oríyọmí Hamzat touch ibẹ̀ yẹn, torí ó máa ń bà mí nínú jẹ́ kí Yorùbá ṣàṣìṣe, ó tún máa ń bà mí nínú jẹ́ kí Mùsùlùmí ṣàṣìṣe nínú àwọn ìrìn àjò kan.
Wọ́n send Ló fi sọ pé
Kò sẹ́ni tó perfect, wàláì, kò sẹ́ni tó perfect, ṣùgbọ́n ó máa ń wà ridiculous kó jẹ́ pé ẹni tó kàwé, tó kéwú, tó gbàgbọ́ yí ẹ̀sìn
Tán ṣe DNA test.
ìní fọ́nrán òwú kan wà ń gbé àjànàkú rẹ̀ dé. Ẹ̀sìn yẹn lé ní ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ, but ibi tí mo fẹ́ lọ lélẹ̀, ọmọ Nàìjíríà, Alhaji Oríyọmí Hamzat, Alhaji Àríkẹ́sọlá, ṣẹ́yìn ò fura pé bí case yìí ṣe ń lọ yìí, tí a bá fura dáadáa, tá a bá múra dáadáa, ó lè gbẹ̀mí àǹtí Kẹ́hìndé?
Àkọ́bí tó bí fún Àti Gàníyà.
I'm sorry to say that, torí pé àǹtí yẹn ti wà frustrated.
O ti try everywhere.
Depression dẹ̀ lè affect ẹ̀.
Òun rí i pé ọwọ́ ń kan ọwọ́.
Yálà ó ń parọ́, yálà ó ń sòótọ́, yálà Ọlọ́run farapamọ́ ó fi ń jẹ níyà, torí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run farapamọ́ ń gbà míì tí ó fi jẹ̀yàn yà,
Justice.
Ní ọ̀rọ̀ yìí tí
tí irọ́ ó sì máa jọ òótọ́, tí òótọ́ ó sì máa jọrọ́.
Ọwọ́ lágbà mi lójú nìyẹn. Wàláhì, kò yẹ kó rí bí, Aláàjì.
Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Gbọ́dọ̀ jókòó ní bíbá yìí.
Mo ní experience kan bí 30 ọdún ó lé díẹ̀ sẹ́yìn
Lọ́kọ mi ni.
nígbà tí mo wà ní primary school. Tá a bá gbọ́lidé third term, oko kan wà tá a ti máa ń lọ ṣiṣẹ́.
Gbọ́dọ̀ wà níjókòó yìí ni.
Ẹ̀gbọ́n wa kan ni wọ́n fi head village farm yẹn.
Ti dá òun lójú, kí ló ń bà á lẹ́rù?
Ẹ̀gbọ́n wa tí wọ́n fi head farm yẹn, àwa invite wa, òun ló máa gbà wá lálágbàṣe. A máa ń lọ nígbà yẹn.
Because èmi náà ní gbogbo àwọn evidence yìí lọ́wọ́ bíbá yìí.
Ṣùgbọ́n orúkọ village
Ó yẹ kó wà níjókòó yìí.
Now, ní ọdún kan, òrùlé kan wà tó dá dúró ní village yẹn. Òrùlé yẹn, bàbá ẹ̀, arábìnrin kan àti ọmọ tó gbàwò ìní wọn jọ ń gbé bẹ́ẹ̀. Wọn ju méjì lọ nínú òrùlé yẹn. Wọn dẹ̀ ń bá yàn kankan ṣe nínú village yẹn. Arábìnrin yẹn wá ta ọjà nígbà yẹn. A máa ń ta, a máa ń dẹ odò, a máa ń pẹja tààtà, a máa ń ṣe kíní mọ̀nímọ̀ní, kòkòrò mọ̀nímọ̀ní yẹn, a máa ń lọ kó, tá a máa fi eérú yọ gbogbo orun ara rẹ̀, tá a máa yán, tá a máa tà. Kóńgò la máa fi ń tà. Arábìnrin yẹn wá ṣe gbogbo kíní yẹn, ó wá ní owó tó tó ₦40 lọ́wọ́. Owó yẹn ò lè ju bí ₦40 lọ ńgbà yẹn, but ó ń jẹ́ owó táwa máa ń fi tó pé iṣẹ́ rẹ̀ làwa máa ń ṣe fódìdí gbogbo oṣù 2 tá a bá fi gba holiday third term. Ẹni ó bá mówó délé jù ló máa mú ₦80, ₦60 délé, àbí ₦100. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀?
Obìnrin yẹn wá ní òun máa ń ta owó yẹn mọ́ inú aṣọ ìkísà, òun máa ń fi pamọ́. Wọ́n wá wá owó yẹn jì. Ó wá bẹ̀rẹ̀ sí ní kò sí ẹnì kankan, kò sí ẹ̀dá Ọlọ́run kankan, torí pé ó lóko ọmọbìnrin yẹn nìkan ló wà nílé, ọmọ tó gbàwé yẹn. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó jí owó yẹn tó ju ọmọbìnrin yẹn lọ. Sẹ́mi para ẹni tó ní dúkìá ara rẹ̀ mọ́, wọn jálẹ̀kùn wọ gangan, ọmọ yẹn gangan ò kúrò nù ilé, kò jáde ńlé. Ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé òun ò jáde ńlé. Báwo lowó ṣe wá sọnù? Wọ́n wá owó yìí títí wọn ò rí. Màmá yẹn bẹ̀rẹ̀ sí ní lò torí owó yẹn ó fẹ́ fi ṣe nǹkan kan tó important. Bí ó tiẹ̀ fẹ́ fi ṣe nǹkan tó important, ta ló fẹ́ kó òun tọ́jú owó kó sọnù? Ṣé gbogbo wa ọmọ iṣẹ́ tá à ń ṣe ká tó rówó ni? Owó àtolówó ló tún wá mà sí rí ara wọn. Tọ́ àwọn àgbàlá àwọn ará bàbá wọn dá sí i. Ó wá ní nǹkan tó fi lè tán nínú òun ni pé òun mọ̀ pé ọmọ yẹn ló jí owó yẹn, káwọn jọ búra Ògún. Mi ìwà rántí mọ́, torí níwájú ta tí ó jìnnà sí wọn púpọ̀, Ògún kan wà ńbẹ̀ tán ń bọ nílùú yẹn. Tí mò ń sọ yìí ò ń ṣàròsọ o, kò ń ṣètànú fíìmù o, kò ń ṣètànú fíìmù, gbọ́ mi yé dáadáa o. Ohun tó ṣẹlẹ̀ ni, kì í ṣe pé wọ́n sọ fún mi, wọ́n ní kọ́, mo fojú ara mi rí báyìí. Now, ó ní tóun lè gbà ní pé kán búra Ògún. Mi wá ẹyọ kan tí mi rántí ni pé bóyá wọ́n da obì ní o, bóyá wọ́n fọ ìbọn mu ní o, bóyá wọ́n dá ìbọn kọjá ní o, mi ì sárántí mọ́. Wọ́n ṣàbúra. Gbà tán búra tó ègbèrègbè ègbèrègbè. Ìgbà tó wá dijọ́ kan, wọ́n máa ń pe ìgbẹ́ kan ní ìgbẹ́ àjọbọ, tó pé àjọ tó pé wọ́n máa pe gbogbo àwọn ará fíléèjì, different different village, tó máa lọ jọ dẹ ìgbẹ́ yẹn, tó máa jọ lọ bẹ̀. Wọ́n wá fẹ́ ṣe kinní yẹn ní ọjọ́ kan. Ibi Ògún, ìdí Ògún tó wà níbi ibi tí ó jìnnà púpọ̀ síbi ilé àwọn arábìnrin yẹn, wọ́n wá ń bọ Ògún bẹ̀ pé wọ́n fẹ́ fi lọ dẹ̀gbẹ́, wọ́n fẹ́ fi dẹ̀gbẹ́ lọ. So ẹnìkan wá ń test ìbọn. So bó ṣe wá ń test ìbọn yẹn, tó ṣe tó kì í, tó ṣe gbá, tó ṣàwó, tó ṣe kọ, ó wá na ìbọn yẹn sínú igbó. Ọkàn yìí ni gbáà tó yìnbọn yẹn síbi àwọn gbólé igbó tó máa ń wà létílé. Bó ṣe yìnbọn yẹn gbà báyìí, wọ́n kàn rí kinní kan tí ń ṣe gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú níbi tó yìnbọn yẹn sí. Ah! Àwọn ìbá ní o ti pa adìẹ o, torí pé igbó ilé sẹ́yìn pé igbó ilé àwọn ẹranko yìí sábà sí ń bẹ̀, adìẹ, ajá, ẹran kankan náà ló lè wà ń bẹ̀. O ti pa adìẹ o. Ah! Òun dẹ̀ wo bí òun ò rí nǹkan kan kóun tó yìnbọn síbẹ̀. Nígbà wọn ò lọ bẹ̀, wọ́n rí pé òkété níbọn bá. Wọ́n rẹ́nu sáré wọn bẹ̀, wọ́n rí pó dán, bá lọ kó kàǹbù jáde. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ìsà òkété. Nígbà wọ́n gbé jáde, wọ́n bá àwọn ọmọ rẹ̀. Nígbà tán gbẹ́ ìsà yẹn dé sàlẹ̀, ìbọn ti mú àyà, ìbọn ti mú ìyá òkété yẹn o. Nígbà tán gbẹ́ dé sàlẹ̀, owó ọjọ́sí tí wọ́n ta sínú èkìsà, òkété yẹn ti gbé lọ nù sà, ọwọ́ àtẹ́lẹ̀, ọwọ́ á pa ọmọlé lórí. Òun sùn, àtowó àtẹ̀kísà òun ti jẹ ọjẹ́ rẹ̀ tó jẹ́ mbẹ́, ó fi ìyókù ṣètẹ̀. Ẹ má bínú o, torí pé bí n tí mo sọ yìí ọ̀tọ̀ ni túmọ̀ míì tó máa mú wá fẹ́lẹ́sìn Islam. Wọ́n lè mọ̀ pé ó ti ń sọnù, ó ti ń kúrò ní Islam, ronú bó bá ṣe wù ẹ́. N tí mo rí ni mò ń sọ, ẹ̀kọ́ dẹ̀ ni mo fẹ́ ká fi kọ́. Ẹ wá bínú, ẹ wá má bínú. Ṣé ká sọ wípé òkété yẹn ló gbé owó ńlọgùn ṣe lọ pa? Àti pé ṣókété yẹn bá wọn búra Ògún, àbí ṣé torí pé Ọlọ́run fẹ́ yọ ọmọbìnrin yẹn nínú irọ́ tí wọ́n pamọ́ tó jọ? Ẹ wo ayé. Ẹ kàn sáré digest kìíní yẹn sínú làákàyè kẹ́ bá mi wò. Olókùn làákàyè lè mọ sọ pé kò jọra wọn, ṣùgbọ́n ní sìtẹ́mi ṣe ń sọ pé ó jọra wọn rèé tí mo ṣe mú dání bẹ́ẹ̀ kò jọra wọn ni wípé ọmọbìnrin àǹtí Kẹ́hìndé yẹn, wọ́n lè láyàláyà tó bẹ́ẹ̀ kan gbé èṣù mì to that extent kan fi bá case yẹn débi tán bá dé, láì jẹ́ pé Kìíní yẹn bá dá wọn lójú, dídá wọn lójú rẹ̀ kò wá tó túmọ̀ sí wípé àáfàá Àríkéwúsọlá òun ló ní ọmọ yẹn, torí pé ọ̀rọ̀ tó bá ti sojú ìlú kò farapamọ́ mọ́, because ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀, àǹtí yẹn náà mọ̀ pé ẹjọ́ yẹn ti kúrò lẹ́jọ́ agboolé, ẹjọ́ yẹn ti kúrò lẹ́jọ́ àgídìgbò nìkan, ó ti dẹjọ́ Nàìjíríà. Bí wọ́n ṣe ń dájọ́ yẹn lọ yẹn, ẹ mú rò pé àwọn aláṣẹ wa tàbáwọn agbófinró wa tàbáwọn amòfin wa, wọn máa tẹ̀lé case yẹn. Ìjọ torí ọmọ tí ń ṣe case yẹn ni àwọn èèyàn ní interest sí jù. Kálukú ń fi làákàì, òye, àgọ̀ wọ́n fi ń bá a lọ, wọ́n dẹ̀ fi ń tẹ̀lé. But ẹ kíyèsí nǹkan tí mo sọ o, ẹ má pọ̀rọ̀ mi lọ́rọ̀ ọmọ kékeré o, ẹ má pọ̀rọ̀ mi lọ́rọ̀ òpònú o. Iṣẹ́ tí mo gbé dání, ìtumọ̀ tó máa ń fún mi nìyẹn o. Ajé ń gbọ́ iṣẹ́ tíátà, mo máa ń ronú lórí ìtàn gan. Tí nǹkan bá dẹ̀ ń ṣẹlẹ̀, mo dẹ̀ máa ń wò pé ibo ni ìtàn yìí fẹ́ parí sí. Tí ò bá parí síbí, ó lè parí síbí. Wàláì, mo máa ń rò bẹ́ẹ̀. Ẹ kíyèsí, mo wá ń rọ Alhaji Oríyọmí Hamzat, ibùdó kó ṣe pé gbogbo ajé ọ̀rọ̀ yìí, torí pé tá a bá fi lè, tẹ́ ẹ bá fi lè invite ọkọ àkọ́kọ́ woman yìí, tí wọ́n bá fi lè ṣe findings tó jẹ́ wípé òun ló ní ọmọ, ọ̀dàlẹ̀ lọkùnrin lóbìnrin yẹn, kò sí tí wọ́n á ń ṣe ọ̀dàlẹ̀. Wàláì, ó lè mọ̀mọ́ kó ipò Ọlọ́run kàn fẹ́ farapamọ́ jẹ́ níyà mi ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run dẹ̀ rí inú mi pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá mọ̀ wípé Ọlọ́run, nǹkan kan ò lè ṣẹlẹ̀ nínú ayé kọ́lọ́run ọba mi mọ̀mọ̀ sí. Ṣùgbọ́n ẹ wo confidence tóbìnrin yẹn fi ń sọ̀rọ̀, tó jẹ́ gbogbo wa ó nígbàgbọ́. 75% àwa tá a jọ ń gbé ètò yẹn la máa nígbàgbọ́ pé wàláì tàlà àfáà Àríkéwúsọlá ò lè bọ́ nínú case yẹn, pé òun kọ́ ló ní, pé DNA test ò ní claim wọn. Gbogbo wa, gbogbo 75% wa bẹ́ẹ̀ ni bó ṣe ń ro lèmi náà ń rò. Ṣùgbọ́n lọ́nà ní mọ̀jà wa ẹ̀dá lọ. Mo wá fẹ́ kẹ́ protect life ọmọbìnrin yẹn. That is my point. Ẹ protect ẹ, ẹ má jẹ́ kó kú lẹ̀dẹ́kù. Alhaji Láìdé, Àfà Láìdé àti Alhaji Àríkéwúsọlá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run àtàná Muhammad, mo bẹ̀ yín pẹ̀lú tó jọ dàwápọ̀ tá a ti jọjọ́ mọ̀ ẹ̀yà, that is Islam. Mo fi bẹ̀ yín, ẹ wá mọ̀ torí wípé ẹ mọ̀ wo ẹ̀gbin ìwọ̀sí tó ti yí yín lórí case yìí. Ẹ gbà wípé ọmọ ọdún 3 tí ó bá rìn díẹ̀ lọ́wọ́ ọmọ púpọ̀ lọ́wọ́ òbí ẹ̀ ni. Ẹ má jẹ́ kí ẹ̀mí arábìnrin yẹn ó tán sórí case yìí. Kì í ṣe pé ẹ̀yin lẹ́ẹ̀pa o, ṣùgbọ́n tí frustration bá pọ̀ jù lápọ̀jù, ó lè la ẹ̀mí, ó lè la ikú lọ. Ẹ sin lọ́n lára rẹ̀. Ẹ̀yin náà wá rí nírí wípé Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ yẹn, ó fẹ́ fi fo àwọn nǹkan kan mọ́, ó dẹ̀ fẹ́ fi ṣe àwọn àtúnṣe kan nínú ìgbésí ayé àwọn kan àtẹ̀yìn gangan fúnra ara yín ni. Ẹ wá lo afẹ́ni yẹn, ìwọ̀nba orí ọ̀fẹ́ tẹ́ ẹ bá fi lè dúró ti ọmọbìnrin yìí, ẹ má jẹ́ káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má jẹ́ kán frustrate ẹ̀, torí pé iṣẹ́ jáde lórí báyìí títí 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 tí Ọlọ́run ó fi lo Alhaji Oríyọmí láti parí case yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Then mo ń appeal sí gbogbo ọmọ Nàìjíríà, ẹ má ti járí obìnrin yẹn bí olórí burúkú, ẹ má ti járí bí èèyàn bú. Kò sẹ́ni tó mọ̀ o. Tí gbogbo wa bá kábíyàwó òkè báyìí, ó somi o. Tẹni tó dé lárí o, tẹlòmíì bẹ lábẹ́ aṣọ tó wá sí jù báyìí lọ, ṣùgbọ́n tọ́lọ́run ò tí ì fi hàn. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká jọ kọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ lè gbà dúró tọmọbìnrin yẹn tí depression ò fi ní pa, torí mo mọ̀ pé ijọ́ tán gbọ́ result yẹn, kò ní kò lè sùn mọ́júmọ́ ńjọ́ náà, torí pé result yẹn disappoint ọmọ Nàìjíríà, ó even ó disappoint àwọn diaspora. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́lẹ́kejì, Àfáà Láìdé wa sọ nǹkan kan. Ó ní àwọn kan threaten òun. Àfáà Àríkéwúsọlá, sẹ́ẹ̀rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti gbéga láyé tí bá ń jà, tàbí tọ́lọ́run bá dá láre tí bá ń jà, wàláhì, ọmọ Ọlọ́run ló mú gan ni.
Tẹ́ ẹ bá gbọ́, it's okay. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ tún gbà, ẹ sọ fáwọn followers yín, ẹ sọ fáwọn olólùfẹ́ yín, ẹnì kan tara ọ̀rọ̀ ìdọ́lọ́hún mọ̀, ẹnì kan tara ọ̀rọ̀ yìí sí lọ́hùn. Ẹ̀yin tẹ́ ẹ kéwú, tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ ké, tẹ́ ẹ fa, tẹ́ ẹ mọ̀, ó yẹ kó máa rọ̀ wá lọ́rùn láti fọ̀rọ̀ Ọlọ́run bá yín sọ̀rọ̀. Tó bá yẹ pé irú àwa tá a kàn ké dédé tá a sáìsì tá a fi ń kírun yìí ni, àwọn èèyàn ó pè bó lẹ ti fẹ́ kó rí. Ṣùgbọ́n ẹ̀yin ké, ẹ jókòó tì, ẹ tún fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti wá gbà pé inna lillahi wa inna ilayhi raji'un, ah, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tara ọ̀rọ̀ ìkọ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹ gbà pé gbogbo ìrìn àjò tẹ́ ẹ bá rìn lórí ọ̀rọ̀ yìí, ẹ rìn lábẹ́ kádàrá yín ni, torí pé kádàrá Allah kankan kò sí bẹ́ẹ̀ dá sí lè sáré tó kéèyàn sáré ju àṣà lọ, wàláì kò lè sáré kọjá kádàrá ẹ̀. Tí ẹ̀ bá tún wá ń yọ́lẹ̀ tẹ̀ bí ọ̀gá, wàláì tàláì yóò débi kádàrá ẹ̀. Ẹ kọ́kọ́ lọ nígbàgbọ́ yẹn. Then bí Alhaji Láìdé ṣe rojọ́ tó ro tà yẹn, tó bá ṣe pé kò rí bẹ́ẹ̀, àfa Láìdé tẹ́ ẹ̀ kàn wó pé jẹ́ kí n fi protect ara mi, takùnlá, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin kó lẹ kóra yín yọ o, Ọlọ́run ló kó yín yọ o. Ó kọjá fìrí àti kò kọjá rárá, ah, ó yàtọ̀ síra wọn o. Ah, mo rẹ́ nìkan fìrí tọ́jọ́ báyìí àti ẹ̀rẹ́ ni ọjọ́ rárá, ó yàtọ̀ síra wọn. Ẹ lè déta àti Kẹ́hìndé, ẹ lè jọ́rẹ̀ wọn kí nǹkan kan má dà yín pọ̀, ṣùgbọ́n tí wọn bá mọ̀ yín mọ́ra yín, wọn ní kí yín kíra yín. Kí ló dé tí wọn wàá mímì? Kí ló dé tí wọn mẹ́lómi? Ẹ gbà pé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ kan nínú ayé. So tó bá ṣe pé báwa ṣe ń rò, bẹ́mi ṣe ń rò, tó bá ṣe pé náà ni àáfàá Àríkéwúsọlá ni wọ́n ṣe ń rò, ọ̀pọ̀lọpọ̀ ó máa rò pé ìbẹ̀rù bójó ni ò jẹ́ kí wọ́n wá sí orí ètò lálẹ́ ẹjọ́ yẹn. Even though àǹtí Kẹ́hìndé ń sọ pé definitely tó bá dá lójú, kí ló dé tí ò wá tó ṣe rán yàn wá? Wọ́n ní wọ́n lọ sí iskaf àbí kí ni wọ́n pè wọ́n lọ sá lọ bí àdúrà. Now mo padà síbi ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin ẹbí, ẹni yìí lòun ò lẹ́bí, kò ríra ẹbí ẹni tó lẹ́bí, ó dẹ̀ lẹ́bí, torí ẹni bá ti lọ́lọ́run ti lẹ́bí. Gbogbo ọ̀nà tí kálukú bá lè dúró dè, tẹ́ ẹ fi lè dúró tì nínú ayé, èmi gbàgbọ́ wípé ọ̀sọ́gbọ́n tẹ̀dá lè dà lẹ́yìn kádàrà tàbí lẹ́yìn tọ́lọ́run bá ti sọ pé yóò ṣẹlẹ̀ sí. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ báyìí. Ní tí ó bá ti ṣẹlẹ̀ lèèyàn mọ̀ pé ẹja bend, ó ti ṣẹlẹ̀. Títí èmi ò tí ọ̀rọ̀ sì tó ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ní gbogbo ìgbà tọ́lọ́run bá fún ẹni yẹn lórí ọ̀fẹ́ láti wá, which means ọkọ àkọ́kọ́ tán invite tán ló ń gbé lẹ́kọ̀ọ́ yẹn, tó bá wá tí wọ́n bá ṣe DNA test, ìgbà yẹn ni Alhaji Àríkéwúsọlá, ìgbà yẹn náà tó free dáadáa. So torí tọ́lọ́run àti tànábì, gbogbo ẹ̀yin tọ́rọ̀ Sister Kẹ́hìndé bá kàn láti lè jẹ́ pé kí depression má kàdáwó bá wọn, ẹ dákun, ẹ support wọn. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Alhaji Oríyọmí idna sọtọ Mr. King ahin lajú dáná lámúlẹ́gà síbí náà, gbogbo ọ̀tá alẹ́ ọ̀tá òde, Ọlọ́run máa là yín lọ́wọ́ wọn. Even though gbogbo déédéé tẹ̀ ń ṣe, kì í ṣe pé gbogbo radio station tó jẹ́ ẹlẹgbẹ́ yín, akin ẹgbẹ́ yín, kì í ṣe gbogbo wọn ló lè dùn mọ́, ṣùgbọ́n Ọlọ́run máa kọ́ yín mọ̀ ṣe. Kì í ṣe gbogbo àwọn ọmọ iṣẹ́ tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ tí gbogbo wọn gbá Òkìkí ọmọ Hamza, Òkìkí ọmọ Hamza, kì í ṣe gbogbo wọn náà lọ́lọ́run lò tó nífẹ̀ẹ́ yín dínú. Ṣùgbọ́n gbogbo ibi tẹ́ ẹ bá ti kọ̀ sẹ́nu ayé, Ọlọ́run máa kó yín yọ. Ẹ ní kó àgbákò, Ọlọ́run wa máa kọ́ yín máa ṣe. Ẹ̀dá ò máa ṣe o, Ọlọ́run ló máa ń kọ́ yín máa ṣe. Àánú Ọlọ́run máa bá yín. Ọlọ́run ń lò yín láti máa fi torílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ọlọ́run ń lò yín láti máa fi tún ilẹ̀ Yorùbá ṣe. Àìmọye ẹjọ́ tí ó wà ní kóòtù tó yẹ pé postpone postpone, ẹjọ́ mi ó sì máa lọ́dún 15. Ẹ wò gba wọn ti ṣe appeal court bàbá Ìjẹ̀ṣà, ẹ wò gba wọn tí wọn sì ti appeal, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ tó. Ọlọ́run dùn ti gbogbo wa. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ bá mi subscribe sórí Àtìbà YouTube channel.
What's up, my people? It's your boy Otunba Omo Baba Otunba. I just want you guys to go and subscribe to my daddy new YouTube channel, Ajambadan Ojo TV. What do I call it? Ajambadan Ojo TV. Please, ẹ jọ̀ọ́, bá mi subscribe sórí YouTube wọn, so ẹ lè máa rí àwọn fídíò lọ́lọ́kan-ò-jọ̀kan, àwọn fídíò àtúnṣe ní ẹ lè máa rí wọn wò dáadáa. I love you guys. Mwah.
Ìní wọn lóyún yẹn, wọn ò bá dàbí ẹni ibi lónìí wípé oníṣekúṣe obìnrin ni. Ṣùgbọ́n tí mo wá fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ẹ̀yin àáfàá onísùnà, ẹ̀yin àáfàá onísùnà, ẹ̀yin àáfàá onísùnà tẹ́ ń bá wa sọ̀rọ̀ súnà, ẹ jẹ́ á máa bá súnà lọ yín o. Tó bá jẹ́ pé súnà wà nínú fífẹ́ àǹtí Kẹ́hìndé àti nínú káàntí Kẹ́hìndé náà lọ́kọ̀ ńjọ́ náà lọ́hùn, ọmọ yìí ọ̀rọ̀ rẹ̀ ò ní dàgídìgbò o. Kò yé yín? Tó yẹ pé ìsúnmọ́ra ẹni kankan ò tí ì sí ṣáájú nìka, ṣáájú ètò tó yẹ kí wọ́n ó ṣe bẹ́ẹ̀ ṣe ní ànábì sọ̀sọ̀lá ní ká ṣe é, tẹ́ ẹ mọ́ sọ fún wa pé bẹ́ẹ̀ ní ká ṣe é, tẹ́ ẹ bá ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tó yẹ pé bẹ́ẹ̀ lẹ ti ṣe ni, ẹ ti mọ̀ pé oyún èèyàn kan ti wà lára àǹtí Kẹ́hìndé, nítorí pé ó ti wà established pé wọ́n fi oyún ṣe nìkáì ni. Ohun tó wá wà bẹ́ẹ̀ nísìnyí ni pé oyún tán fi wá ṣe nìkáì kì í ṣoyún Àríkéwúṣọlá, ṣùgbọ́n nítorí pé Àríkéwúṣọlá súnmọ́ àǹtí Kẹ́hìndé ṣáájú àkókò tó yẹ kí wọ́n jọ súnmọ́ra wọn, wọn lè sọ pé kì í ṣoyún àwọn. Àwọn gan ọmọ pé kì í ṣoyún àwọn. Àǹtí Kẹ́hìndé náà ò lè sọ bóyá ọkọ tí àwọn fi í lẹ̀, oyún yẹn ti wà lára àwọn káríkéwúṣọlá tó súnmọ́ wọn, tọ́lá àwọn ń claim pé àwọn ọmọ ìgbà táríkéwúṣọlá súnmọ́ àwọn gan-an, wípé ìgbà tó ń tọ́jú àwọn ni. Then number two ni pé ẹ̀yin tẹ́ ẹ máa tọ́jú àwọn èèyàn, ẹ jẹ́ káàlà ọmọ wà ń bẹ̀ lá àlà pé à ń tọ́jú ẹni yìí ni àbí à ń fẹ́ àbíyàwó wa. Tó yẹ pé ọwọ́ ọ̀tọ́jú nìkan ni, tẹ́ wá tọ́jú ẹ̀ tán, tẹ́ wá rí pé ó wù yín, tẹ́ wá lọ bá àwọn òbí ẹ̀ pé à ọmọ ìwù mi o, tí ò tí ì sí pé fọ́ọ̀kàn rárá tọ̀ àfi fún ọ o, tẹ́ ẹ mọjọ́ dọ́dọ̀ yín, tó wá jẹ́ pé ọ wá ní oyún mọ̀ ti dára hùn, tẹ́ ẹ lọ ṣe tẹ́sítì tóyún sóṣù 2 lẹ́yìn tẹ́ ẹ súnmọ́ lóṣù kan, tẹ́ ẹ mọ̀ pé oṣù kan lẹ́sẹ̀ fẹ́ lẹ́sẹ̀ ṣẹ̀tọ́ tẹ́sẹ̀ súnmọ́, ẹ mọ̀ pé oyún kì í ṣe tiyín, ẹ jọ drag ẹ̀ ń gbà yẹn. So the fourth, ta ló lọ́mọ yìí sẹ́ bí ṣe ń bẹ lórí àti Kẹ́hìndé ní ń bẹ lórí Àríkéwúṣọlá. And bàbá sòdodo, tá a bá sòdodo, àáfàá onísúnà àbí ní Àríkéwúṣọlá
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo èèyàn mọ̀ wọ́n mọ̀, result yóò favour wọn o, result yóò favour wọn o. Tó bá jẹ́ pé ọmọ kejì inú ni result ó favour wọn, ṣùgbọ́n ọmọ àkọ́kọ́ àfoyúnṣe nìkáì ní kò dàbí pé kò favour àti ìyàwó àtọkọ, kò favour àwọn méjèèjì. Ọlọ́run ti exonerate ti ẹ fẹ́ bí wọ́n lẹ̀ o. Níta bá fi lè ràn obìnrin lọ́wọ́, ẹ máa fi ràn lọ́wọ́ o. Bó ṣe jẹ́ nìyẹn o. Now ẹ present ọkọ tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀ kó wá ṣe DNA test. Kò sí nǹkan kan jù yẹn lọ o. Ẹ present ọkọ tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀ kó wá ṣe DNA test. Tá a bá tún wá ṣe DNA test yìí náà, tó bá tún wá kó òdòjọ tó jẹ́ 000, á tún bí yín pé ẹ tún ronú, ta lẹ tún rò pé ó ṣeé ṣe kó jẹ́. Ẹ má wulẹ̀ bá DNA test jiyàn níwọ̀n ìgbà tí aláǹfààní láti tún ronú ẹlòmíì. Ẹ kì í ṣe oníṣekúṣe obìnrin o, torí pé kì í ṣe ọmọ kejì, ọmọ àkọ́bí ni. Bó ṣe jẹ́ nìyẹn. Kí ni ẹ fẹ́ sọ, àǹtí Kẹ́hìndé?
Ó yà mí lẹ́nu sẹ́ẹ̀.
Ẹ ní parí ọ̀rọ̀ yín láéláé lágbára Ọlọ́run.
Ẹ kí lorúkọ? Ẹ mọ parí ẹ, kí lorúkọ?
Àwọn people yìí, wọ́n ń threaten mi. Wọ́n ń threaten mi.
Bí báwo?
Ẹ̀gbọ́n ìyàwó mi.
Àwọn náà gbé yín wá bíi.
Olóhùn rẹ̀ àwọn tó no, mo ń ṣàlàyé fún gbogbo àwọn ọmọ Nàìjíríà.
Ẹ̀gbọ́n ìyàwó yín ló wọ́n ràn tọ́ọ̀gì sí?
Olóhùn rẹ̀ àwọn tọ́gì sí mi.
Kí lẹ ṣe?
Olóhùn rẹ̀ àwọn assassin sí mi.
Kí lẹ ṣe?
Lórí ọ̀rọ̀ pé mo á defend ọ̀rọ̀ scan.
Àmọ̀ sí nǹkan o.
Ọ̀rọ̀ yìí lágbára kọjá bí a ti ń sọ o, wallahi alazim. Ọ̀rọ̀ yìí kọjá gbogbo bá ojú ta fi ń wo ìyá alájí, wallahi.
Gbogbo ohun tẹ́ ẹ kàkún lọ́dọ̀ yín, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè wọ́n ṣe tó le tó yẹn.
So, bàbá yẹn mo fẹ́ káwọn yẹn wá kí wọ́n wá
Ẹ report fọlọ́pàá, threat to life.
Ìgbà tí mo dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ìgbà tí mo dákọ̀ àkídìgbò, wọ́n sá sẹ́yìn.
Èèyàn wa ni wọ́n.
Wallahi, wọ́n sá sẹ́yìn.
No, wọ́n ti mọ̀ pé àjọ wà ní àwa àtàwọn ọlọ́pàá àjọ wà ní. You know what we do? Ẹ sọ fún lọ́ọ̀yà kó kọ petition sáwọn ọlọ́pàá. Àwọn tán láwọn ọ̀pá yín tán ṣe kán kọ statement. Tó bá ti kọ statement, kálukú ó jókòó jẹ́. Ọlọ́pàá ti ojú ọlọ́pàá ti wà lára yín nìyẹn. That's it. Ẹ mọ́ yọra yín lẹ́nu mọ́. A sì tún sọ̀rọ̀ lẹ́yìn tá a bá kúrò lórí ètò. Ẹ gbogbo aṣọ káàsá lóhùn, ẹ mọ́ yọra yín lẹ́nu. Kí lorúkọ ọkùnrin tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀ yẹn?
Abdulaziz.
Abdulaziz kí ni?
Ọlánìpẹ̀kun.
Kíní náà wà? Ṣakí náà wà?
Ṣakí kan ló wà.
Gbóná wà?
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Èkó?
Bẹ́ẹ̀.
Bọ́ ọmọ Ṣakí ni wọ́n?
Bẹ́ẹ̀, ọmọ Ṣakí.
Níbo nílé wọn ń Ṣakí?
Nílé.
Sáàfà làwọn náà?
Òun ìsàfà.
Ah, Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, ẹ má bínú o. Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, ẹ má worry, mi ní ignore tí àfa Àlàyé ń sọ. I will not ignore it. Gbogbo ọmọ Nàìjíríà náà ló ti gbọ́ báyìí. Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí wa o. Kò ní ná yín kọ́bọ̀, àwa ó tún sanwó ẹ̀. Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí wa. Kò ní ná yín kọ́bọ̀, àá sanwó ẹ̀. Aláfẹ́ mẹ́ńtọ́ lọ́mọ àti Kẹ́hìndé sẹ̀. Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, àá sanwó ẹ̀. Afẹ́ mẹ́ńtọ́ lọ́mọ àǹtí Kẹ́hìndé, Sister Ganiat, afẹ́ mẹ́ńtọ́ lọ́mọ wọn. Mr. Abdulaziz Ọlánìpẹ̀kun, ẹnìkan ṣoṣo tá a lè kí congratulations, òun náà ni àfa Àlàyé.
Alhamdulillah.
Ẹnìkan ṣoṣo a lè kí àǹtí Kẹ́hìndé congratulations o, a dẹ̀ lè kí Àríkẹ́sọlá congratulations, a lè kí ẹ̀yin méjèèjì congratulations o. A lè kí tí Àríkẹ́sọlá tún fi gbé wọ̀n díẹ̀ ju tiẹ̀ lọ nínú ìtìjú tó wà nílẹ̀ yìí ni pé àáfàá làwọn. Ìtí gbogbo òtìjú fi wá lè bọ́ sórí tiẹ̀ tí ò ní sí kankan lórí Àríkẹ́sọlá mọ́, ìníká ti test Abdulaziz Ọlánìpẹ̀kun kọ́ láwọn kan náà lọ́mọ kọjá lòmíì, ìgbà yẹn ló tó di oníṣekúṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Abdulaziz Ọlánìpẹ̀kun lọ́lọ́mọ ni, Àríkẹ́sọlá là á ní pé àáfàá àpò ẹ̀ka bá rú eléyìí lọ́wọ́ yìí, a jẹ́ pé oyún olóyún ni wọ́n sàbálé nígbà tí wọ́n bọ́ ọ lájọṣepọ̀ yẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí àáfàá Àríkẹ́sọlá, ẹ ṣeun o. Ẹ rí i pé ọ̀rọ̀ sì lọ fàáfàá. Discussion continue ni o, discussion continue ni, wàláì, discussion continue ni o. Kò sí celebration kankan o, kò sí celebration kankan o. Nígbà tá a bá ṣe test Abdulaziz Ọlánìpẹ̀kun ní discussion tó end o, ló tó the end of discussion o. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣáà náà nọ́mbà àfa yẹn?
Nọ́mbà rẹ̀ lọ́wọ́.
Bọ̀sá alẹ́ rẹ̀ tí ó fún wa. Ẹ jọ, ẹ jáwọ́ ẹ̀ tí ó fún wa, ẹ jáwọ́ ẹ̀ tí ó fún wa. Ẹ́ á wárí ọmọ Nàìjíríà, Abdulaziz Ọlánìpẹ̀kun ló kù báyìí o.
Òun náà ni àwẹ̀ ní Isa wípé àbá mi wò ó wó bóyá mọ nǹkan tí ń wò ni. Dókítà ní a obìnrin mọ̀ lé o, obìnrin mọ̀ burú o.
Mo ní ẹ mọ̀ gbà mí, kí ló ń rọ́ọ̀lù mí? Wàhálà Ọlọ́run ló ní pé kí n mọ́ jìnnà sí orí bẹ́ẹ̀dì. Ìbá ṣubú ní jọ́tà ń sọ yìí, ojú mi sì pòrì, nítorí pé mò ń mọ́ ń gbọ́ pé àwọn èèyàn bímọ àlè, mo mọ́ ń gbọ́ ni kò ṣẹlẹ̀ sẹ́nì kankan ní around mi débi tí ó jẹ́ mi gẹ́gẹ́. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí? Wọ́n bá send ẹ̀ sí Làpáì, Làpáì tí mo mọ̀ ní túrú rẹ̀ pé Làpáì, ó wo ohun tí ìyá Ibrahim ṣe fún mi ni. Ìgbà tó ń ní owó, ó ní à kí ni ohun tó ń ṣẹlẹ̀ yìí? Kò sàṣùn ilé kejì ni mo dẹ̀ wà.
Lọ́ọ̀dù ni.
Ṣé kí n dákẹ́ fún?
Ọlọ́mọdé àgbọ̀ kú.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Náà ìgbà tó di Làpáì bá sọ fún mi pé ah, òṣàṣù, ẹ ṣàṣe sùúrù náà, ẹ tẹ̀ mọ́ ti sọ anything, ẹ dákẹ́. Mo ní ah, kí wọ́n sọ anything báwo? Ẹ ọ̀tọ̀ ni ohun tí mò ń plan, ọ̀tọ̀ ní result tí ó jáde wáyìí náà. Ah, ó ní òṣàṣù, ẹ ṣe sùúrù o, ṣe mọ̀ pé ní lecture lálẹ́ o. Mo lọ dà, mo ti gbọ́. Mo bá pe doctor, mo ní kí wọ́n invite ẹ̀ lọ sọ́dọ̀ wọn, torí tí mo bá bá lé ìyìn lè sọ ohun tó lè ṣẹlẹ̀ tọ́lọ́dọ̀ mọ́mì mi ló ń gbé. Mo ní tí mo bá wá láti ibi ìyìn lè sọ ohun tó lè ṣẹlẹ̀. Mo bá ní ọya, ẹ bá mi fún 10,000 kọ́kọ́kọ́, mo gba Ìgbòho lọ nílùú wọn, torí bẹ́ẹ̀ mo ti fẹ́. Ọba sá délu yìí, wọ́n sá pé kí ló dé, kí ló ṣe fọ́kọ rẹ? Ọ̀rọ̀ yẹn dẹ̀ lọ 6 days nínú mi tí n sọ fẹ́nìkan yìí pé ìyá Ibrahim ọmọ tó bí o, result báyìí mo gbà lórí rẹ̀. Fún alára rẹ̀ kò wá gbàgbọ́ yẹn lọ, ọ gbọ́dọ̀ ẹlòmíì lọ, ọ wá lọ rojọ́ fún yẹn, ìyẹn bá kí ma lọ, ìyẹn náà rojọ́ fọ́kọ rẹ̀, lọ́ba bí màá sí lọ́ba bá mi. So kí ni mo fẹ́ pamọ́ mọ́? Ọ̀tọ̀ ni mo tún sọ fún yín, ó ní mo yílé ọmọ òun pọ́, mo léwu jáde wípé kódà ńgbà tí wọ́n ṣe lé ọmọ òun, ọmọ wọn kẹ́ tí ń wọ tíátà, wọ́n sì ṣe, wọ́n sì tì ń jáde. Àwọn yẹn ń pa orí burúkú rọ́, wàláì. Ẹ wo Alájí fi audio kẹ́ńbẹ́ ń bí tẹ́ gbọ́n sìn èkejì rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́ẹ̀jọ sọ nígbà tó sì tún sọ fún yín pé wọ́n ti yílé ọmọ. Èmi ní ọ̀rọ̀ ilé ọmọ tá à ń sọ yìí, ẹ mọ̀ gbọ́, a bí ọmọ ní June 15, ọ̀rọ̀ DNA ṣẹlẹ̀ ní November 29, oṣù 4 gbá.